Ta ni ọmọ àparò náà? À ń sọ̀rọ̀ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ tọ́lé bọ́ta. Ìgbéraga yìí pọ̀. Ordinary principal school, ordinary principal secondary school, wọ́n sì wá máa halẹ̀. Ẹ ti kú dire kọjá ewé lórí àwọn sàhábà. Á fi hàn yín pé ẹ̀ jámà kankan, torí pé ẹ̀ jámà kankan náà tẹ́lẹ̀. Ìmáàmù tiwa nìyẹn o, ìmáàmù tiwa nìyẹn. Tẹ́ ẹ bá fẹ́ tẹ́ ẹ bá fẹ́ kan àbùkù olóròǹbó, ìjọ tẹ́ ẹ bá tó jọ pàdé níbi ìpàdé tí ẹ gbé máa pàdé wọn, ẹ má tó dẹrùn tẹ́ ẹ dẹ́wọ̀n mọ́. Tí mo fẹ́ ṣe yìí lórí nǹkan kan tá a tó gbọ́ lórí social media tí sà ń lọ lọ́wọ́ lórí ìwà náà láwì, nítorí pé gbogbo tí bá ń kọ́ ẹni tó kọ́kọ́ kàn òun náà ni mufti àgbà fún gbogbo Olóògbómọ̀ṣọ́. Wọ́n ní a lè fi ọmọ àparò sábẹ́ káwá là ń gbin ọkà bàbà. A ní fọmọ àparò sábẹ́ ká là ń gbin ọkà bàbà. Ta ni ọmọ àparò náà? Àwọn ta ni wọ́n fi sábẹ́ náà? Ọkà bàbà wo ni wọ́n ń gbìn? Àwọn ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó yẹ kó dáhùn ara rẹ̀. Ǹjẹ́ ta ni ọmọ àparò náà? Ta wá àwọn ta wá ni wọ́n fi sábẹ́? Kí wá ní ọkà bàbà tí wọ́n ń gbìn tí wọ́n ń bẹ̀rù kọ́ ọmọ àparò tí wọ́n fi sábẹ́ ọmọ máa jẹ? Mo rí i pé ìgbéraga yẹn pọ̀ fún principal yẹn, principal alẹ́ kí ó yẹn tó sọ̀rọ̀ yẹn, ìgbéraga yẹn ti pọ̀ jù, ìgbéraga yẹn ti pọ̀ jù. Wọ́n sì ní ìgbéraga ní ìgbéra sánlẹ̀. Wàláhì, ọkùnrin yẹn kọ̀ mọ́ wọn ara rẹ̀ pé òun fa principal secondary school lòun fa, torí pé àtúgbọ́n tó ti àwọn àsọkúsọ tó wáyé mẹ́pọ̀ mọ́ kí ojú ọlọ́ mo ṣe kíní kan. Ṣé wọ́n tó ṣe pé ò ní tayọ sánáwì tó kàn bí o gbé kan náà, ojú kan tó gbé kan náà ló gbé ń sọ gàdó ní tó rí ta ju bí tó rí náà lọ́ mà lọ́mọ fira rẹ̀. Kò tí ẹ sí ń tẹ̀ fira yín pé, wàláhì kò sí ń tẹ̀ ìfira yín pé. Nítorí náà ìmáàmù wa àgbà fún gbogbo olú Ògbómọ̀ṣọ́, wọ́n ṣe ní àbùkù, wàláhì wọ́n ṣe ní àbùkù. Kí oníkálukú lọ mà pé tẹnitẹni tàkísà ń tàtà. Ìmáàmù ìlú kọ̀ọ̀kan lọ́jẹ́ ní àpọ́nlé lọ́dọ̀ àwọn ọmọ ìlú ẹ̀. Ìní fi ìmáàmù ìlú mi ṣe tìlú tèmi, ìmáàmù ìlú ti tèmi ni mo mà. Ìmáàmù ìlú kan lọ́dọ̀ mi kò ju ìmáàmù ìlú tèmi lọ. Bó ṣe jẹ́ pé bó ṣe yẹ kó rí lójú gbogbo ọmọ ọkọ ìlú kọ̀ọ̀kan, lójú ọmọ ọkọ ìlú kọ̀ọ̀kan, ó yẹ kó nà máa fọwọ́ sọ yẹ pé ìmáàmù ìlú kan o kò ju lọ́dọ̀ tòun o, kò ju ìmáàmù ìlú tòun lọ. Torí pé a gbọ́ oríṣiríṣi lórí net, a gbọ́ oríṣiríṣi lórí net. So nǹkan méjì tèmi kàfẹ́ family fẹ́ kí ẹ kàmá sí. Òun náà ni pé bóyá wọ́n ní ibi táwọn ti gbé mú oṣù àwẹ̀ Ramadan, wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń dàrú, àwọn tó lọ ń tó oṣù tí wọ́n mú ní Ògbómọ̀ṣọ́. Àwọn òmùsù gánà alákọ̀ọ́kọ́ náà, àìmọ́sù àìmọ́jọ́ kalẹ̀ fáwẹ̀. Ẹ̀yin lẹ́mọ̀ ń tẹ́ ẹ̀rí tàfi mọ́jọ́ kalẹ̀ fáwẹ̀. Ní táwọn fi ń gbáwẹ̀ oṣù Ramadan, òun náà ni tí Ọlọ́run ọba wí pé faman shahida minkumu shahra falyasum. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó sì ṣàlàyé rẹ̀ fún wa tó yé wa tí ò rújú kankan pé sumu li ru'yatihi wa aftiru li ru'yatihi. Ẹ gba àwẹ̀ nígbà tẹ́ ẹ bá róṣù, ẹ sì sínú nígbà tẹ́ ẹ bá tó róṣù. Torí náà àwa tá a bá rí oṣù, àwa kọ́ là mú ọjọ́ rẹ̀ lẹ̀. Ọlọ́run ọba ní kádàrá pé jọba yìí láàtò róṣù, tá a bá sì róṣù ní láàtò gbààwẹ̀. Àyàfi tó a fi lè pé 30 ọjọ́ tá a róṣù, torí pé oṣù ojú sámà kì í tayọ 30 ọjọ́. Torí pé a sọ pé jọ́ 31, àhàn. Fa in ghumma alaykum fa akmilu al-iddata 30. Tó bá jẹ́ pé ẹ̀sùn jò àbí sámà ó di tẹ́ ẹ̀ fi róṣù, ànábì ní ẹ pé oṣù tẹ́ wà nú ẹ̀ ní ọgbọ̀njọ́, ẹ wà á bẹ̀rẹ̀ oṣù tuntun níjọ́ kejì ọgbọ̀njọ́ yẹn. Torí náà alákọ̀ọ́kọ́ yẹn ni pé tá a lẹ́yìn tẹ́ fi máa mọ́jọ́ lẹ̀ kí lẹ̀ jámá, kí ni ipò yín, kí ni ránkì yín ní inú Islam tẹ́ ẹ fi ju àwọn sọ̀hábà lọ, táwọn sọ̀hábà ò mọ́jọ́ lẹ̀, tá a gbọ́ nínú tàbí àwọn sọ̀hábà mọ́jọ́ lẹ̀, àwọn tàbíìn wọn ò mọ́jọ́ lẹ̀, àwọn tàbíìn wọn ò mọ́jọ́ lẹ̀. Ipò wa àbí ránkì wo wà lẹ́yìn ga tó nínú Islam tóbi jọ́ pé yẹn ọmọ mọ́jọ́ lẹ̀ pé nìkan wà gbọ́dọ̀ takò ntẹ́yìn bá múlẹ̀. Ẹ mọ àwọn ara yín, kò sí ntẹ́yìn fi pèrè yín. Wàláhi thumma billah. Ẹ sì mọ̀ pé ẹ jámà nǹkankan. Ẹ wọ ẹ jẹ́ sọ dodo fún yín, ìjọ tẹ̀ ti jámà nǹkankan mọ́, ìjọ tẹ̀ ti fẹnu àbùkù káwọn sàhábà, ẹ sì lè jámà nǹkankan mọ́ níwájú Ọlọ́run, ẹ sì lè jámà nǹkankan mọ́ níwájú gbogbo èèyàn, àfi tẹ́ ẹ bá túbọ̀ eléyìí. Torí gbogbo tẹ́ ń sọ yẹn tẹ́ ń halẹ̀, àwọn yẹn kàn fi rẹ́rìn ní bá, wàláhi wọ́n kàn wọ́n yìí wọ́n fi rẹ́rìn ní. Ẹ mọ̀ wọn ara yín o, ẹ mọ̀ pé ìgbéraga yín àti mọ́tòmọ́tò yín àti ìfọwọ́lalẹ̀ yín kò tayọ ní secondary school tẹ́ ń pàṣẹ fún.
Ẹ mọ̀ ni, ẹ mọ̀ mẹ́kọ̀ọ́ta yọ náà rẹ ni. Ẹ wà máa sọ̀rọ̀ bí pé kò sọ́la, ẹ máa sọ̀rọ̀, ẹ máa fi gbogbo ìgbéraga yẹn àti mọ́tòmọ́tò yẹn sọ̀rọ̀ àfi bí Ọlọ́run. Ẹ máa sọ̀rọ̀ bí Ọlọ́run ní. Àwọn à ń sọ̀rọ̀ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ tọ́lẹ́yà bọ́ta, ìgbéraga yìí pọ̀. Ẹ gbọ́ pé Yorùbá kẹ́pẹ́ kékeré lábẹ́rẹ́ kéré, kìí ṣe mímì fàdí ẹ̀ bá ọjọ́ orí kan wọ́n fi ń tó. Ẹ̀yin ń gba àpọ́nlé pẹ̀lú ipò tẹ́ ẹrù pẹ́ wà. Ẹ fẹ́ kí gbogbo ayé máa pọ́n yín lé, ipò tó pẹ́ ẹ jogún, ẹ fẹ́ ká ayé máa pọ́n yín lé. Ṣùgbọ́n ní tọ́lọ̀ wọn bá fún ní ipò kan, ẹ̀yin ọ̀ká sí nǹkan kan, ẹ̀yin ẹ àbùkù lẹ́ fi ń kàn gbogbo gbà. Ìmáàmù tiwa nìyẹn o, ìmáàmù tiwa nìyẹn. Tẹ́ ẹ bá fẹ́ tẹ́, tẹ́ ẹ bá fẹ́ kan àbùkù olóròǹbó, ìjọ tẹ́ ẹ bá tó jọ pàdé níbi ìpàdé tí ẹ gbé máa pàdé wọn, ẹ má tó dẹrùn tẹ́ ẹ dẹ́wọ̀n mọ́. Torí pé tẹ́ ẹ bá fi lè dẹ́wọ̀, ẹ kan àbùkù ẹ tẹ̀, ẹ kan àbùkù ẹ sì tẹ̀. Nítorí náà ọ̀rọ̀ pẹ́ mọ́sù, ìmáàmù Ògbómọ̀ṣọ́ lè máa bá yín mójọ́ kalẹ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sunna ni wọ́n ń tẹ̀lé. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni wọ́n á gbọ́, àwọn náà gbọ́ ni o, ó sì wà lórí social media pé ìmáàmù Ògbómọ̀ṣọ́, ibi tọ́rọ̀ sá lọ, ìtumọ̀ ọ̀rọ̀ ni pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe ń gba mufti gbogbo ilẹ̀ Yorùbá àti Ẹdó àti Delta State, bàbá wa Sheikh Dawood Imran Malasan, tí wọ́n jẹ́ mufti àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, Ẹdó and Delta. Bàbá wa ìmáàmù àgbà sì gbà wọ́n bẹ́ẹ̀, àwọn òṣèré nígbà wọ́n bẹ́ẹ̀. Èbí pọ̀ wọn nu, èbí pọ̀ tí wọ́n fi wọ́n jẹ nu. Táni kan náà bá fẹ́ máa jẹ́rú bẹ́ẹ̀, kó náà lọ sọ pé òun lòún jẹ́ bẹ́ẹ̀. Kí ni wọ́n á kí wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀? Ṣé bàbá wa mufti gbogbo ilẹ̀ Yorùbá àti Ẹdó àti Delta, ṣé wọn ò tó ní mufti ni? Sheikh Dawood Imran Malasan. Ìlara ní ń ṣe yín àti ìkórìíra súnà, ìkórìíra súnà ní ń dà yín láàmú. Ẹ fẹ́ kan jáde kẹ́ ẹ fira hàn pé ọ̀tá súnà lẹ́yìn, ọ̀tá súnà sì ní ọ̀tá Ìsìlámù ni. Ọ̀tá súnà sì ní ọ̀tá Ìsìlámù ni. Ẹ sọ̀tá, ẹ sọ̀tẹ̀ fún súnà, ẹ sọ̀tẹ̀ lórí àwọn sàhábà, ẹ tún sọ̀tẹ̀ lórí àwọn tí wọ́n tẹ̀lé lánàá súnà. Bẹ́ẹ̀ sì máa bá lọ náà nù. Àfi kẹ́ ẹ lọ túbá, kẹ́ ẹ má bàa rádaràda dáhùn, kẹ́ ẹ má bàa kú. Kò sí ní tó jẹ́ kẹ́ ẹ hẹ́tì mufti gbogbo ilẹ̀ Yorùbá, Edo and Delta, bàbá wa Sheikh Dawood Imran Malasan nílùú Ìwó. Kò sí tó jẹ́ hẹ́tì wọn náà ní pé nítorí pé wọ́n dúró ti súnà. Gbogbo ẹni bá wá dúró ti súnà, bẹ́ẹ̀ sẹ́ hẹ́tì rẹ̀ nu. Àwa sì dúpẹ́ fọlọ́, wàláhi adúpẹ́ fọlọ́, nítorí pé wàláhi wa qul jaa al-haqqu wa zahaqa al-batil inna al-batila kana zahuqa. Lọ́dọ̀dọ̀ bá ti fi lè dé, irọ́ yọ parẹ́ ni. Bal naqdhifu bil-haqqi ala al-batil fayadmaghuhu. Ọlọ́run ní naqdhifu bil-haqqi ala al-batil, á ju òdodo, á ju mọ́ irọ́, fayadmaghuhu, yọ wà rùn, fa idha huwa zahiq, bí ó sì parẹ́ nu, wa lakumul waylu mimma tasifun. Torí náà bàbá wa ìmáàmù àgbà, nǹkan méjì tẹ́ fi kàn wọ́n, tẹ̀sùn méjì tẹ́ fi kàn wọ́n yìí, kìí ṣe bàbá ìmáàmù àgbà gbọ́dọ̀ gba bàbá mufti, wọ́n gbọ́dọ̀ gbà wọ́n ní bàbá mufti gbogbo ilẹ̀ Yorùbá àti Ẹdó àti Delta, torí wọ́n dúró tì wá l'Ógbómọ̀ṣọ́. Wọ́n ṣiṣẹ́ tó yẹ kí mufti gbogbo ilẹ̀ Yorùbá, ẹni tí ń jókòó mufti gbogbo ilẹ̀ Yorùbá àti Ẹdó àti Delta, ntọ́ yẹ kó ṣe tírú nǹkan tó ṣẹlẹ̀ sí wa l'Ógbómọ̀ṣọ́ tó bá ṣẹlẹ̀, bàbá wa mufti àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá àti Ẹdó àti Delta, wọ́n sojú sí wọn. Àwọn tí wọ́n mọ̀ wá nígbà nira, àwọn adigbá dẹ̀kun aláàmọ̀ wọn mọ́. Àwọn nìkan làwọn mọ̀ o, àwọn làwọn mọ̀ ní mufti àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, Ẹdó and Delta. Bẹ́ẹ̀ mi náà ṣe ń jẹ́ mufti àgbà fún Ògbómọ̀ṣọ́. Sha'a man sha'a wa aba man aba, faman sha'a yardahu wa man sha'a ankara. Ẹni bá wù kó gbà, ẹni bá wù kó máa bínú, ọkà bínú kú lásán, kò nítumọ̀. Ìbínú rẹ̀ ò nítumọ̀, tó pé wọ́n gangan, ìwọ gan fúnra rẹ̀ gan, ìwọ gan fúnra rẹ̀ nàmbà kíni ọ́ nínú Islam o? Nàmbà kíni wọ nínú Islam? Tí ó bá ti wá sí wọ o, ọ̀rọ̀ Islam ò lè níyànjú lẹ̀ Yorùbá. Nàmbà wo ni wọ́? Ẹ bá ń bi principal yẹn léèrè, ìgbéraga yẹn pọ̀. Ẹ bá ń bi principal yẹn léèrè pé nàmbà kí làwọn nínú Islam? Tí wọ́n bá ti wá sọ nọ́mbà táwọn jẹ́ nínú Islam, àwọn àṣẹṣẹ máa sọ̀rọ̀. Nítorí náà, ní ìparí, bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ọba yóò bá wa fi sọ rẹ̀ sọ yín. Ẹ ní kan àbùkù gbogbo bí tẹ́ ẹ bá lọ. Wọ́n fẹ́ kàn yín lábùkù ní ọ̀padà wá di ẹ̀tẹ́ fáwọn. Wọ́n fẹ́ ní ẹ̀ jámà kankan ni. Ẹ worú èsì tẹ́ fọ́ mbẹ́, gbogbo ayé tó wá ń gbé ká. Ẹ lọ wo, ẹ tó lọ wo lórí social media.
Ní táwọn èèyàn ń tag ẹ̀, ó kọ táwọn èèyàn ń tag ẹ̀, topic táwọn èèyàn ń tag ẹ̀. Bàbá wa ìmáàmù àgbà, àpọ́nlé ló tó fi jẹ́ fún yín, torí pé ẹni tọ́lọ́run bàbá lóhùn ọ̀pọ̀lẹ́, tẹ́nìkan bá lóhùn fẹ́ tàbùkù ẹ̀, yóò tàbùkù ara rẹ̀ ni. Ordinary principal school, ordinary principal secondary school, wọ́n sì wá máa halẹ̀. Ẹ lọ́mọ wọn ara yín, ẹ lọ́mọ wọn ara yín. Àwọn èèyàn fi yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, àwọn èèyàn ń dákẹ́ gbogbo tẹ́ bá sọ, wọ́n kàn wọ́n yín pé ẹ ṣáàjà fi ilẹ̀, ẹ ṣáàjà fi ilẹ̀ kìí máa bẹ̀rù yín o. Àwọn èèyàn ọ̀fẹ́ wọ́n wàhálà, wọn ọ̀fẹ́ kọ́ ẹ máa pé wọ́n sọ̀rọ̀, wọ́n kàn fi ń wò yẹn. Yín náà wá tí wọ́n gbogbo tó máa fi yín lẹ̀ pé ẹ kàyà, ẹ kàyà kankan, ẹ kàyà kankan. Àwọn èèyàn kàn fi yín lẹ̀ ńgbà yẹn ni. Ṣùgbọ́n gbà tẹ́ ti gun gire kọjá ewé lórí àwọn sàhábà, á fi hàn yín pé ẹ jámà kankan, torí pé ẹ jámà kankan náà tẹ́lẹ̀, ẹ jámà kankan náà tẹ́lẹ̀. Torí náà, bàbá ìmáàmù àgbà, ẹ ní tí, ẹ ní tẹ́, ẹ ní kábùkù. Gbogbo bí tẹ́ bá lọ, bí idhnillahi ta'ala, Ọlọ́run ní kàn yín lábùkù. Ẹni bá lóun fẹ́ tẹ yín, ẹni bá lóun fẹ́ kàn yín lábùkù, ẹni bá lóun fẹ́ yẹ̀yẹ́ yín, ẹni bá lóun fẹ́ wọ yín lẹ̀, bọ́lọ́run bá ṣe fún yín láhán tó ṣe pé táwọn fi lè ti dáhùn báyìí, òun ni ó padà wọ́ ńlẹ̀, òun ni ó padà yẹ̀yẹ́ rẹ̀, òun ni ó padà tẹ́, òun ni ó padà kàbùkù, òun ni ó padà di ẹni tó fi ẹnu ara rẹ̀ tẹ́ńbẹ́lú ara rẹ̀. Bọ́lọ́run sì máa bá yín sínú bí idhnillahi ta'ala. Gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ bàbá ìmáàmù àgbà, Ọlọ́run bá sọ gbogbo yín lẹ́san lóore, Ọlọ́run sọ gbogbo yín lẹ́san lóore. Gbogbo àwọn tí wọ́n spread àwọn dáadáa dáadáa nípa bàbá ìmáàmù, Ọlọ́run sọ yín náà lẹ́san rí. Ẹ̀yin tẹ́ ń gbé, tẹ́ ń tàgẹ̀ ní tọ́ dáa, tẹ́ jẹ́ ká fi rí tọ́sẹ̀lẹ̀ nì, Ọlọ́run sọ gbogbo yín lẹ́san lóore. Àní jẹ́ kó gùn jù báyìí náà lọ. Abẹ́lẹ́ wọn bá fọwọ́ Ògbómọ̀ṣọ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o.